Lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó tún ní ká máa bẹ ọba lánàá, lónìí àti títí ayé. Ẹ̀hún náà là ń fọpẹ́ fún nínú ọdún tuntun 2022. Mo tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Bó Ṣe ń Lọ lórí Kí la Rí Gbọ́. Ṣàlàfíà làbá yín. A tún ti di wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò nígbà tá a máa mú àwọn ìròyìn lọ́kan-ò-jọ̀kan eléyìí tó ń ṣẹlẹ̀ káàkiri ẹ̀ wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ṣé wọn bá ká lórí ètò? Lórí ètò Bó Ṣe ń Lọ lórí Kí la Rí Gbọ́, eléyìí táwọn fi ṣíde fọjọ́ tó náà ní ìròyìn tó ń jà rìnrìn nípa òṣèré tíátà, àgbà òṣèré Ìyábọ̀ Òkò, lẹ́yìn tí awuyewuye pé wọ́n papòdà ti gba orí ayélujára, òun náà ni wọ́n tají padà sáyé.
Ìyábọ̀ Kùtì, Ìyábọ̀ Òkò, ó Kùtì, ó sì ń tọ́jọ́.
Ẹni Ọlọ́run ò pa kò níbi rè. Ariwo ìpapòdà àgbà òṣèré Ìyábọ̀ Òkò gba ìlú kan ní ìrọ̀lẹ́ ọjọ́ 5 oṣù kínní ọdún 2022, níbi tí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ti fi léde wípé ẹlẹ́mìí ti gbà á, lẹ́yìn tí àwọn dókítà túfọ̀ òṣèrébìnrin náà wípé ó ti jásẹ̀. Ṣùgbọ́n níwọ̀n wákàtí 3 ní ẹ̀mí padà sára màmá náà. Ìròyìn ìpapòdà màmá yìí tí ó kọ́kọ́ jáde ti jẹ́ kí gbogbo orí ayélujára gbiná jẹ bí àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀ àtàwọn ẹbí àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn ṣe ń bá ìdílé náà kẹ́dùn. Gẹ́gẹ́ bí fídíò ọ̀kan nínú àwọn ọmọ arábìnrin Ìyábọ̀ Òkò ṣe sọ, ó ní lẹ́yìn ariwo ìṣáájú tí ó sọ wípé màmá òun jásẹ̀, àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tí ó tún dá ẹ̀mí padà sí ara òṣèrébìnrin náà, nítorí wípé ó kọjá òye àwọn, tí ó sì rọ gbogbo àwọn olólùfẹ́ wọn jákèjádò káàkiri láti túbọ̀ máa fi àdúrà ran ìdílé àwọn lọ́wọ́.
Good morning, everyone. This is Iyabo Oko's daughter. Good morning. Iyabo Oko is still alive. Oh, my mommy is still alive. Oh, I was the one that posted it yesterday when my senior brother called me that she was confirmed dead. And later, after 3 hours, she came back to life. So we thank God for that. We thank God. Look, you can see my eyes have been crying since yesterday. But we thank God she's back to life. So she's very much alive. Iyabo Oko is alive. Iyabo Oko is alive. So we need your prayer. We need your prayer. Thank you. Thank you, everyone. Thank you.
Ẹ kò tara ṣàṣà fi owó ìrànwọ́ ránṣẹ́, ṣùgbọ́n lẹ́tà ìbánikẹ́dùn yá sí yín lọ́wọ́ bíi kà á sí nǹkan. Òṣèrébìnrin Nkechi Blessing òun ló ju òkú ọ̀rọ̀ yìí.
Gbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún ọ̀bọ tímì tímì ajá wọn pè bó ṣe ń pè òun Fọlájìmí mi Àkànjí olówó orí mi.
Ìpéjọ tí a péjọ ṣe ìsìnkú, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwa èèyàn ṣe máa ń gbárùkù ti àwọn aláìsàn, aláìsàn kì í bá tètè papòdà rárá. Ó ní ìṣerere àwọn èèyàn kì í sábà wú àwọn èèyàn lórí, àfi tí ó bá jẹ́ wípé ìròyìn ikú òun náà ni ó máa ń lọ sórí ayélujára tí ó máa ń fò káàkiri ìyàjó yàjó. Òṣèrébìnrin Nkechi Blessing ni ó ju òkú ọ̀rọ̀ yìí nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ sí òṣèrébìnrin Ìyábọ̀ Òkò, bí Ọlọ́run tún ṣe pè wọ́n padà sáyé, àti bí àwọn ènìyàn káàkiri, pàápàá àwọn tí wọ́n jọ wà nínú iṣẹ́ kan náà, bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wípé ilé nìyá lọ tààràrà, kí Ọlọ́run kí ó fi ọ̀run kẹ́ wọn ránṣẹ́ sí ìdílé yìí. Ó ní tí ó bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbárùkù ti màmá yìí nígbà tí wọ́n fi nọ́mbà ilé ìfowópamọ́ wọn síta fún ìrànwọ́ ni. Ó ní bóyá ọ̀rọ̀ náà kì bá tún gbé pẹ́ẹ́lí jù báyìí lọ. Ó wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ wípé ọdún yìí ó yẹ kó jẹ́ ọdún ìtanijí lágbo òṣèré tíátà láti fi ọwọ́ gidi mú ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésí ayé àwọn àgbààgbà òṣèré pẹ̀lú àwọn ọ̀dọ́ tí wọ́n tún wà ń bẹ̀ nísìnyìí, kí gbogbo nǹkan kó lè bá a ṣẹnu re. Ó ní ọdún yìí náà ní ọdún tí ó yẹ kí gbogbo wọn kí wọ́n jókòó, kí wọ́n pe àpérò eléyìí tí ó tọ́ lórí ọ̀rọ̀ yìí.
Ṣé yóò ní jọ lójú ibi tó o ti wá gọ̀ tọpọlọ rẹ ti dojú dé ni wípé o ti búyà rẹ náà mọ́.
Kò lè bú ìyá mi nítorí pé ìyá mi abiyamọ gidi ni.
Torí tí irú èmi ìbá iṣẹ́ ń pẹ́ ọmọ pé ìyá tó bí ọlọ́mọ náà gbọ́dọ̀ ṣe ń pẹ́, àti wípé mi ò tí ì ṣe ń pẹ́ o, èmi ń pẹ́ ń títì ọjọ́ ti pẹ́ ìdó ń tẹ́ ẹ.
Lẹ́nu iṣẹ́ tíátà yìí ní ilẹ̀ tó mọ́ lónìí lọ́dọ̀ mi, ìwọ ni òṣèré lè tí ó dángájíá jù lọ́dọ̀ mi. Òṣèrébìnrin Ìyábọ̀ Òjó ló gbóríyìn fún akẹgbẹ́ ẹ̀ bẹ́ẹ̀.
Kò síbi àgbẹ̀kàjọ orí mi lọ. Irọ́ ló fi pa ọ̀pẹ kí ìwọ ọ̀kẹ́ wù.
Ọ̀pẹ kí.
Nílẹ̀ tí ó mọ́ lónìí nílẹ̀ Nàìjíríà, nínú gbogbo òṣèré nílẹ̀ yìí, ìwọ ni ó dángájíá jùlọ lọ́dọ̀ mi. Mo kíra fún ọ pẹ̀lú òṣùbà ràbàǹdẹ̀. Ọ̀gá ni ó jẹ́, akọ́ṣẹ́mọṣẹ́ ni ọ́. Lóòótọ́ Ọlọ́run fi iṣẹ́ eré yìí rán ẹni. Ẹ̀bùn tí ó wà lára rẹ tí Ọlọ́run fi jíǹkí rẹ ó ṣàrà ọ̀tọ̀. Òṣèrébìnrin Ìyábọ̀ Òjó ni ó gbóríyìn yìí fún òṣèrékùnrin tíátà nínú àkọlé tí ó fi sórí fọ́tò tí wọ́n yà níbi àríyá ọdún tuntun tí àgbà onífújì Kwam One gbé kalẹ̀ nínú oṣù kínní ọdún 2022. Nígbà tí ó ń kín ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lẹ́yìn.
Lẹ́yìn. Òṣèrébìnrin Tóyìn Abraham náà jẹ́rìí sí wípé ọ̀gá ni mástà òṣèrékùnrin Ibrahim. Àwọn ọ̀rẹ́ wọn, olólùfẹ́ wọn àti alábàáṣiṣẹ́pọ̀ míì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí jáde fèsì sí ọ̀rọ̀ yìí tí wọ́n sì ń jẹ́rìí sí i.
Fásátù àbẹ̀níyàdé òṣèlú fásá. Ọlọ́yàmọ kí ẹ kí ẹ òṣè ṣọta. Òṣè mọ́tògbà ṣọta. Ibrahim ọmọ kí ẹ kí ẹ ò àbà ṣọta ṣọta pàpàpàpà. Ṣọta pàpàpàpà. Pàpàpàpà. Ibrahim Ṣọta pàpàpàpà. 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 Ọkọ̀ ìṣàtò. Bàbá Tọ́jú Malik, Bàbá Ahmed, Bàbá Aisha, Bàbá Awau, Ṣàtà pàpàpàpà. Pàpàpàpà. Pàpàpàpà.
Bí mo ṣe ń yayọ̀ ìṣílé tuntun lónìí, ìyókù ọdún yìí lágbára Ọlọ́run, ìbùkún náà ni yóò jẹ́. Davido. Nínú ìdùnnú àti ayọ̀ ní olórin tàkasúfèé Davido wà báyìí ní bí ó ṣe ṣẹ̀ṣẹ̀ ṣí ilé tuntun ní agbègbè Banana Island nípínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ tó fi léde lórí ayélujára ni ó ti ṣàdúrà wípé lágbára Ọlọ́run Olódùmarè, ìbùkún àti ayọ̀ ní ìyókù ọdún yìí yóò já sí fún gbogbo àwọn àti olólùfẹ́ rẹ̀ kákàkiri. Ojú Ọlọ́run ọba dákẹ́dájọ́ là ń wò lórí ìdájọ́ lórí ọ̀rọ̀ ọmọ wa Sylvester Oromoni.
Jehovah God, arise! King of glory, arise! And let those that cut the life of my son short.
Ìjọba ìpínlẹ̀ Èkó ti fi àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún pẹ̀lú àwọn olùkọ́ tí wọ́n ń ṣe alábòójútó fáwọn olùkọ́ nílé ìwé Dowen College sílẹ̀ lórí wípé wọn kò ní ẹ̀sùn kankan láti jẹ́ lórí ikú olóògbé ọmọdékùnrin Sylvester Oromoni. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, wọ́n sọ wípé àbájáde èsì àyẹ̀wò tí wọ́n ṣe lẹ́yìn ìpapòdà ọmọ náà fi hàn wípé ikú rẹ̀ kò ti ọwọ́ ẹnikẹ́ni wá. Ẹ̀wẹ̀, ọ̀gbẹ́ni Oromoni tí ó jẹ́ bàbá olóògbé ti sọ̀rọ̀ sókè wípé àwọn kò ní ìgbàgbọ́ nínú àyẹ̀wò eléyìí tí wọ́n ṣe nípìnlẹ̀ Èkó nítorí pé gbogbo ìgbésẹ̀ ṣíṣe àyẹ̀wò náà kò ṣojú àwọn àti wípé àbájáde èsì náà yàtọ̀ sí eléyìí tí wọ́n ṣe lọ́dọ̀ tiwọn. Màmá ọmọ náà kò dákẹ́ náà gẹ́gẹ́ bí abiyamọ tí ó mọ ibi tí ọ̀rọ̀ náà ti bá òun náà sọ̀rọ̀ sókè wípé àwọn fi ọ̀rọ̀ òun lé Ọlọ́run ọba lọ́wọ́, wọ́n sì ké pe gbogbo àwọn tó nífọ̀n lẹ́ẹ̀kanná, àwọn tí ó lè ṣe ìrànwọ́ fún wọn lórílẹ̀‐èdè yìí láti dìde ìrànwọ́ kí wọ́n bá fọwọ́ ọlá gbá wọn lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà náà ni wọ́n ti sọ̀rọ̀ sókè tí wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí bí ó ṣe ń lọ. Wọ́n fi àìdùnnú wọn hàn sí bí ọ̀rọ̀ náà bí ó ṣe yí sí báyìí. Ọ̀rọ̀ wọn ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ayélujára.
I thank Nigerians and I appreciate the great love they have for us. The parents, the family of Oghenenyeru Sylvester Oromoni Jr. I so much appreciate them. God will continue as God used them, and God is still using them to fight for us. God will continue to fight for them. God will lift them higher above, higher and higher above the reach of all their enemies. In the mighty name of our Lord Jesus Christ of Nazareth. Nigeria, I'm so happy and I appreciate the deep love you have for us.
The love that you people have for us, I appreciate all. But this battle that is on ground is of the Lord. Everlasting living God, the creator of heaven and earth, the I am that I am, the beginning and the end, the first and the last, the owner of the whole planet, the God that created the whole universe, we must surely, surely avenge the death of my son, Oghenenyero Sylvester Oromoni. Everlasting living God will avenge the death of my son, Oghenenyero Sylvester Oromoni Jr. For this, the whole world will know that there is God that fights for the oppressed. Jehovah God, arise! King of glory, arise! And let those that cut the life of my son short, cut their life short, O Lord. And those that are supporting them, O Lord, cut their life short. Let them feel the pains that I'm passing through. Let them feel the pains that I'm passing. When they breathe the air, oh God, arise. The God of vengeance, arise. Everlasting living God, arise. If they breathe the air, this air that you created, oh Lord, if they breathe the air in, Baba God, may your wrath fall on them. Those that killed my son, Baba God, everlasting living God, the means they used to kill my son. You are God that never dozes, and you never sleep. You know all. Those that connected and those that are supporting the evil, oh Lord. Baba God, you know all. May your wrath, oh Lord, fall on them. Let them feel your anger. The creator of heaven and earth, arise and prove to them that I serve you from the bottom of my heart. And let me see the result, oh God. Let me see the result, everlasting living God. Arise. Jehovah, move. Yahweh, move. Everlasting living God, move. Move. Avenge the death of my son, Oghenenyero Sylvester Oromoni the Junior. People celebrated New Year, celebrated Christmas. But I did not celebrate New Year. I did not celebrate Christmas. I did not celebrate New Year with my son, Oghenenyero Sylvester Oromoni. And those that are trying to turn this matter upside down, give a name to my innocent son. Oh, God of battle, God of vengeance, I call upon you. Arise, O Lord. Don't be silent, everlasting living God. Arise, O Lord, and crush all of them. Crush all, O Lord, everlasting living God, I call upon you. Arise, let the whole world see your finger fighting this battle for me. My everlasting living God, let the whole world see this battle. Let them see your finger fighting this battle for me. Jehovah God, arise. Everlasting living God, arise. Avenge the death of my son, Oghenenyero Sylvester Oromoni the Junior. This is what I ask from you, Jehovah God, because I know human being cannot fight this battle for me except you, Jehovah God. So I want you to arise and let the full Nigeria know that I serve you. Let the full Nigeria know. Arise, O Lord. Arise, O Lord, Jehovah God. Jehovah God, arise, O. Everlasting living God, arise, O. Those that killed my son, that cut the life of my son short. Everlasting living God, I cry to you, O. Arise, O. Let the full Nigeria know that I serve you from the bottom of my heart. So those that are mocking me, let them know I serve you. And let your wrath fall on all of them. Let them experience what I'm passing through. In the mighty name of our Lord Jesus Christ of Nazareth. Then they will know that there are some people, they are untouchable. The whole world, the full Nigeria, let them know that you love me, Almighty God. Let them know that you are the one fighting my battle for me. And arise and avenge the death of my son, Oghenenyero Sylvester Oromoni. I did not depend on human being, but I depend on you alone, Jehovah God. Arise and fight this battle for me. In Jesus' mighty name, I pray.
Amen.
Amen.
Bó ṣe rí gan nìyẹn lórí bó ṣe ń lọ lórí ètò wa, ètò yín, lórí ìkànnì Kí la rí gbọ́ fún tọjọ́ tòní. Ẹ tún máa pàdé wa nígbà míì nígbà tá a tún máa mú àwọn ìròyìn lọ́kan òjọ̀kan wá fún yín ní gbogbo ohun tó ti ṣẹlẹ̀ káàkiri. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ bá bá a kára lórí ìkànnì yìí, ẹ lè rí wa káàkiri lórí ayélujára lórí Kí la rí gbọ́. Ẹ bá a dòwò pọ̀, ẹ ó sì rẹ́rìn, a ó jẹ́ rẹ́rìn lọ́dún 2022 ní. Ó dàbọ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.